Nǹkan dé, gbẹ́gẹ́dẹ́ gbiná o. Nǹkan dé o, gbẹ́gẹ́dẹ́ gbiná o. Nǹkan màmá dé nílùú Ọ̀ṣun o. Nǹkan dé, nǹkan dé, gbẹ̀gẹ́dẹ́ gbiná nílùú Ọ̀ṣun, wàhálà ṣẹlẹ̀. Gòbélélé, ẹ dákun, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du báyìí tó tayọ ìròyìn àwa wò? Ariwo kí la máa pa? Bó la tún já sí báyìí? Ibo la fẹ́ bá yàrá já sí tó kọjá bóyá pálọ̀ àbí kitchen? Bẹ́ẹ̀ tí ibi tá a já sí gangan sí báyìí àti ẹ̀ mọ́, a mọ ibi tá a já sí dípò tá a máa mọ ibi tá a ń lọ báyìí. Last week mo wá pariwo fún yín, mo ní wọ́n ti kó àwọn àgbẹ̀ méjì o lọ́ṣun State. Gbàǹjarè o, gbàǹjarè, ẹ gbà wá o, wọ́n ti kó àwọn àgbẹ̀ méjì o. Wọ́n gbé Mr Samuel Ọládòkun, wọ́n gbé Mr Fáṣọlá Tóbilọ́ba. Àwọn àgbẹ̀ tí wọ́n lọ ṣiṣẹ́ oko. Èmi àti yín wá ń complain pé oúnjẹ wọn, gàrí wọn, ìrẹsì wọn, èlùbọ́ wọn. Báwo ni ò ṣe ní wọn nígbà tí àwọn àgbẹ̀ ò lè dá oko ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, tí àwọn àgbẹ̀ tí wọ́n wá kọ̀, tí wọ́n dáko wọn, tí wọ́n rí èrè oko jẹ, tó bá ti lọ sínú oko báyìí, gbígbé ni wọ́n lọ sóko ni. Ní last week, ọ̀sẹ̀ tó lọ ni wọ́n kó wọn. Abọ́ síta akékékékéké ayanyanyanyan, most yín ni ẹ kẹ́kẹ́, you never give us good news, you always bring bad news. Give me the good news kí n post ẹ̀ fún ẹ. Ṣé ìyá ẹ ló bímọ? Sọ fún mi kí n bẹ́ẹ̀ post ẹ̀. Gbígbé tán sì ẹ̀ gbé Mr Samuel àti Mr Fashola, àṣẹ kékeré la rí. Ọlọ́run ṣàánú mi. Wọ́n lé àkín wà kí èèyàn kí ń wà nílé ẹ̀ nílé ẹ̀ kó fọrùn rọ́, àgbà kí ń wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọ́. Yorùbá a ti wà nílẹ̀ wa ń sìn, a wà nínú oko wa, à ń fọrùn rọ́, à ń kán lọ́rùn, à ń kán lápá. Àgbà ò ní wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n wà nílẹ̀ Yorùbá ń sìn. Orí ọmọ tuntun ó ń ṣe 360 degree ni. Orí ọmọ tuntun ó ń rotate gan ju orí ẹ̀hún ẹyẹ ó lọ, ẹyẹ òwìwí. Ibo là ń béèrè lọ nísìn? Wọ́n kó wọn, wọ́n demand fún ₦10 million, mílíọ̀nù 10, 10 good million naira. Tó bá fi àwọn àgbẹ̀ yìí sílẹ̀, orí ibo lẹ́rù bí wọ́n ti máa rí 10 million yẹn? Àṣẹ 10 million tá a ṣe yẹn wá káàkiri, àṣà àti ìgbọ́n kankan. Gbogbo mọ̀lẹ́bí Fáṣọlá, mọ̀lẹ́bí Samuel, gbogbo everybody tú síta. Ẹni tó máa ta lé, ẹni tó máa ta ọ̀nà, ẹni tó máa ta dúkìá, ẹni tó máa ṣe baálẹ̀ bára, ẹni tó máa ṣe owó gbowó gúnrúnmí, owó lápò, owó alájẹmọ́sùn, owó kọ́múlé láńtà, owó gùnrùnmí, owó everything. Wọ́n bọ́ta, wọ́n ṣe bára. Àgbẹ̀ làwọn people yìí, wọn ò sínú òṣìṣẹ́ ìjọba tó ń rówó kó jẹ, àgbẹ̀ ni wọ́n. Last last, wọ́n rí ₦6 million kó jọ, mílíọ̀nù 6. Wọ́n pè wọ́n pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú àdúrà. Bàbá ọkọ mi, ẹ dákun, ẹ mọ̀ pa wọ́n, àwọn ò pa wọ́n níṣẹ́, ẹ mọ̀ pa wọ́n, ẹ dákun. Àti rí 6 million kó jọ. Ah, 6 million, ẹ wá rí pé 10 million, 6 million la rí. 6 million yìí gan gbèsè ni, ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀ ni, orí Paul ẹsẹ̀ Apollo la kó jọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n táwọn ajínigbé gbé tán wí, wọ́n ní ẹ máa kó bọ̀. Níbo ni ká gbé wá? Láàárín Kogi sí Kwara State, wọ́n pẹ̀lú kan ní ìlú Ẹ̀pẹ́. Ẹ máa gbé bọ̀ ńbẹ̀, wá gbé pàdé wa. Ẹ ṣeun o, ẹ ṣe bàbá ọkọ mi o, ẹ ní dààmú. Ṣeun pé tí àlè yẹ ní bá ju bàbá ẹni lọ, bàbá là á pè é. Bàbá ọkọ mi, ẹ ṣeun o, ẹ ní dààmú o, adúpẹ́ o. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n pe àwọn ọkùnrin mẹ́ta, wọ́n ní ó yẹ ẹ ta mọ́ra àbí kí ẹ lọ bá wa gbowó fún wọn ká fi kó àwọn èèyàn wa wálé. Oníkàlùkù dúpẹ́, wọ́n gbégbá ọpẹ́ pẹ́tọ́ lẹ́ni o. Ìyàwó ti bẹ̀rẹ̀ sí ní dáná lẹ̀ fọ́kọ ẹ pé ọkọ mi á dé lẹ́ni, á wá jẹun. Ẹ máa guess nǹkan tó ṣẹlẹ̀. Can you guess? Ẹ guess. Ẹ fẹ́ ẹ guess kí tó sọ fún yín. Yorùbá Wuyi fans, wàhálà ọlá yín mo fi mí bí ò sẹ́yìn kò sí Yorùbá Wuyi. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe guess yẹn gangan, Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n gbówó fún wọn, wọ́n gbà àwọn èèyàn wálé. Wàhálà ẹ̀ ṣì, wàhálà ẹ̀, Ọlọ́run bá mọ̀ pé ẹ̀ ṣì. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín lèèyàn máa fi rín. Ẹ gbà bí wọ́n ṣe gbé 6 million fún wọn tán báyìí pé tọ̀, adúpẹ́ o, ẹ ṣé o, ẹ bá wa káwọn brothers wa bọ́ta o. Wọn ló yá, ẹ̀yin tẹ gbówó wá, ó yá, this way, this way to inú igbó. Wọ́n yẹ tó pè nìyẹn pé àwọn tó gbówó wá o, àti jí àwọn náà gbé o. Ẹlẹ́dàá mi o, ibi tí orí mi ti máa burú, wọ́n máa jẹ́ kẹsẹ̀ mi sinmi débẹ̀ o. Wọ́n máa jẹ́ aṣọre ṣe oore kan làwọn ṣe ń sìn. Wọ́n gbówó lọ, wọ́n ti gbá àwọn náà gbé o. Wọ́n ti jí àwọn tí wọ́n kówó lọ, wọ́n ti jí àwọn náà gbé. Ó wá di èèyàn márùn after tí wọ́n gba ₦6 million. Governor Adeleke oníjó, àsìkò ojó kọ́ leléyìí o. Eléyìí ti kú lásìkò torí dancing governor, ẹ lè jó, ẹ lè jó fún Africa. You can dance for Africa. This is not time to ijó. This is not time to dance. This is the right time tẹ máa sọ́sọ̀kòtò yín tó máa le. Wọ́n ti kọ́ ó dáhùn márùn lọ́wọ́ wọn sí after 6 million. Wọ́n wá ní táwọn fẹ́ nísìnyí 24 million. Wọ́n ní 6 million àkọ́kọ́ yẹn, wọ́n ló ti wọ demurrage, wọ́n ti pẹ́ ńlẹ̀. Ẹ̀mọ tí ọkọ̀ tí mọ́tò bá pẹ́ ní orí omi, wọ́n náà ti pẹ́ ńlẹ̀. 6 million yẹn ti wọ demurrage, so they should go and bring another 24 million. Á jẹ́ 30 million ilẹ̀ Yorùbá. Ṣé ilẹ̀ Yorùbá, ṣé à ń lọ láti ní àbá ń tálíkà sí? Orí mi, ẹlẹ́dàá mi, má fòṣì bá wa jà o. Èmi ò níran kan ni mi ní Fúlàní ló ṣe mi, ní Haúsá ni mi, ní Yorùbá mi, ní kéńbérì, kódà mi sọ pé ọmọ Ìgbò ni, torí gbogbo ìran tó wà Nàìjíríà ń sìn, wọ́n ti rí pé the most profitable business in Nigeria is kidnapping. Ká jíyàn gbé nìkan ló lè mówó wọlé. If not, owó lè máa ṣe tó máa rí 6 million láàrin ká dijú kàlà tàbí wọn á demand for another 24 million. 24 million, 6 million, ibo ni ká ti rí? Hey! Ó dáa, ká tiẹ̀ wá ní gbogbo òlu, because ọmọ church Royal Ambassador Baptist Church ni wọ́n. Ká ní gbogbo òlu, gbogbo church, gbogbo branch wọn padà gather owó yẹn, ó pé 24 million again. Wọ́n wá tún kó lọ fún wọn. Tó bá kó dé, tó bá 24 million yẹn, àwọn òwò náà máa bọ́ tàpá, àwọn náà máa volunteer ara wọn wípé àwọn máa lè gbowó yẹn lọ? You think anybody will come out to volunteer him or herself láti gbowó yẹn lọ? Nígbà tí àwọn mẹ́ta tó padà tó gbowó yẹn lọ, wọ́n jí àwọn náà. Ok, tábàárà àwọn tó ṣe àgbègbè tó volunteer ara wọn pé ó dá o, 24 million mi nínú rẹ̀ àtúntì rí o, bóyá wọ́n ká owó yẹn lórí igi, because mílíọ̀nù, èmi ò rí mílíọ̀nù rí. Tó wá ká owó yẹn lórí igi, tó wá gbé lọ fún wọn pé 24 million míì lélẹ́yìí o. Ah, we so sure wípé wọn ò tún ní gbé àwọn yẹn náà, wọn ò tún ní adopt àwọn yẹn náà? Tó bá tún wá adopt àwọn yẹn, tó wá béèrè fún 50 million, àwọn òwò náà máa gbówó yẹn lọ? Kájẹ tí wọ́n ti pé àwọn tún rally round o, wọ́n tún jẹ tẹ́tẹ́ o, wọ́n tún ní 50 million gbé lọ. Àwọn tó gbé yẹn, tó bá tún adopt àwọn yẹn náà ńkọ́? Gradually, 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 wọ́n á adopt gbogbo ẹni tó wà nílùú Ọ̀ṣun tán, tí nǹkan kò ní tì díẹ̀ bọ́ta. Governor of Ọ̀ṣun State, Governor Adeleke Oníjó, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n ní tó wà ní àwọn àtẹ̀sẹ̀ bọ́, wọ́n náà máa make sure pé àwọn gba àwọn ará àwọn pìyì wálé. Ẹ bá wa ṣàdúrà sí comment section. Àtàwọn méjì tàkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jí, àti àwọn mẹ́ta tí wọ́n gbówó lọ, tí wọ́n tún adopt àwọn náà, kó lọ́n bá wa aṣọ wọn padà ní ààyè, pẹ̀lú kan tí governor sọ yìí pé òun á put effort láti make sure pé òun gbà wọ́n wálé. Wọ́n á ti rí nísì pé ọ̀rọ̀ yìí ti di tìjọba. Ṣé wọ́n ní pa wọ́n? Ọlọ́run má jẹ́ kán pa wọ́n o. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ àbíra wa, tí ò bá di tìjọba, táwọn family wọn bá dáwó wípé owó yìí o, a fẹ́ lọ fi gbà wọ́n o, èèyàn wo lásìmọ̀ tó tún máa jí gbé? For how long la máa continue báyìí nílẹ̀ Yorùbá? Gbàǹjarè, ẹ gbà wá. Gbàǹjarè gidi ni, ẹ gbà wá nílùú Ọ̀ṣun. Nílùú Ọ̀ṣun nìkan kọ́, ẹ gbà wá ní gbogbo ilẹ̀ Yorùbá.
A dẹ̀ ní ká dá dúró. A ní kó ṣe referendum, wọ́n láwọn ò ṣe referendum. A ní kó ṣe restructuring, wọ́n ní restructuring my foot. A ní ká dá dúró, ẹni ká má dá dúró. A fẹ́ Yorùbá nation, ẹni kò sí ní tó jọ. Ọmọ Yorùbá tún takọ ọmọ Yorùbá. This is too much. Ọlọ́run bá wa ṣe wọ́n ní rírí. Governor Adeleke oníjó, ẹni dààmú àsìkò ọjọ́ kan lélẹ́yìí o. Bàtà ajó yín, ẹ bá wa gbé sí ẹ̀gbẹ́ kan. Iṣẹ́ délẹ̀, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹun, òwò rí ọmọ aláṣẹ là. Eléyìí òun ṣaláṣẹ jẹun, kódà òwe òun ṣaláṣẹ là, àṣedànù gidi lélẹ̀. Kọ́lọ́run là wá lọ́nà àṣedànù nílẹ̀ Yorùbá. Èmi àti àní bọ́sáwá ajínigbé o. Tẹ́bà tí subscribe, ẹ jẹ́ subscribe, a máa wá ṣèké fún yín. Èké làwa ń bí fún. Èké is my hobby. Amẹ̀bọ Yorùbá Wuyì lórúkọ mi, ọmọ yín, olólùfẹ́ yín, the one and only Akalolo Aláwọ̀nlílọ́ of Yorùbá nation. Thank you. God bless you. I remain myself. I am humble.